Ti tóbi tó Olúwa, Ọlọ́run gbogbo ayé, ẹ ti tóbi tó. Gbogbo ayé kò lè gbà yín, bẹ́ẹ̀ ni ọ̀run kò lè gbà yín Olúwa. Ẹ ti tóbi tó bàbá o, ẹ ti tóbi tó Olúwa, Ọlọ́run gbogbo ayé, ẹ ti tóbi tó. Gbogbo ayé kò lè gbà yín, bẹ́ẹ̀ ni ọ̀run kò gbà yín Olúwa. Ẹ ti tóbi tó. Ẹ ti dára tó Olúwa, Ọlọ́run gbogbo ayé, ẹ ti dára tó. Gbogbo ayé kò gbà yín, bẹ́ẹ̀ ni ọ̀run kò gbà yín Olúwa. Ẹ ti dára tó. Bàbá wa Jésù, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó dára, Ọlọ́run ayérayé ní orúkọ Jésù, ẹ gba ìyìn wa. Ọlọ́run tó dára sí wa ní ìhà gbogbo lọ́nà gbogbo, ògo ni forúkọ yín. Ọlọ́run gbogbo ìpà, Ọlọ́run gbogbo ipá, Ọlọ́run gbogbo agbára, Ọlọ́run gbogbo ìgbà àti àkókò, títí ayé la ó máa yìn yín. Títí ayé la ó máa dúpẹ́ tá a máa gbé yín ga ní orúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa wípé a tún kú ojúmọ́ tòní o. Ìbùkún Ọlọ́run, ayọ̀ rẹ̀, ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà Ọlọ́run yóò máa jẹ́ tiyín lórúkọ Jésù. Èròǹgbà Ọlọ́run tó fi rán yín wá sí ayé yóò fìdí múlẹ̀, yóò sì di mímú ṣẹ. Gbogbo oore ọ̀fẹ́ tí ayé yín nílò ni Ọlọ́run yóò tú lé yín lórí lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní tí í ṣe ọjọ́ 29 oṣù kẹta ọdún 2023 là ń rí nínú ìwé Sáàmù orí 15 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 5 tí ó kà báyìí pé: Olúwa, ta ni yóò máa ṣe àtìpó nínú àgọ́ rẹ̀? Ta ni yóò máa gbé inú òkè mímọ́ rẹ̀? Ẹni tí ń rìn déédéé, tí ń ṣiṣẹ́ òdodo, tí ó sì ń sọ òtítọ́ inú rẹ̀, ẹni tí kò fi ahọ́n rẹ̀ sọ̀rọ̀ ẹni lẹ́yìn, tí kò sì ṣe ibi sí ẹnì kejì rẹ̀, tí kò sì gba ọ̀rọ̀ ẹ̀gàn sí ẹnì kejì rẹ̀ ní ojú ẹni tí ènìyàn kénìyàn di gígàn. Ṣùgbọ́n òun á máa bu ọlá fún àwọn tí ó bẹ̀rù Olúwa, ẹni tí ó búra sí ibi ara rẹ̀, tí kò sì yí padà, ẹni tí kò fi owó rẹ̀ gba èlé, tí kò sì gba owó ẹ̀bẹ̀ sí aláìṣẹ̀. Ẹni tí ó bá ń ṣe nǹkan wọ̀nyí kì yóò yẹsẹ̀ láé. Kí Olúwa kó bùkún fún yín bí ẹ ti ń gbọ́rọ̀ náà. Kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, òun náà ni àmúyẹ láti lè dúró ní òkè mímọ́ Olúwa. Àmúyẹ láti lè dúró ní òkè mímọ́ Olúwa. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí a kọ́kọ́ gbọ́ níbẹ̀, ó dàbí ìbéèrè àti ìpèníjà pé Olúwa, ta ni yóò máa ṣe àtìpó nínú àgọ́ rẹ̀? Yẹn ni pé tí ó lè dúró. Ó ní ta ni yóò máa gbé inú òkè mímọ́ rẹ̀, tí ó lè wà ńbẹ̀, tí ó lè wà ní ibi òkè mímọ́ Olúwa. Kì í ṣe gbogbo èèyàn ló lè dúró níbi àti ló lè ṣe àtìpó tàbí kó wà ní òkè mímọ́ Olúwa. Ṣùgbọ́n kó lè yé wa, nítorí pé tá a bá ń sọ pé òkè mímọ́ Olúwa, òkè mímọ́ Olúwa tàbí àgọ́ rẹ̀, ó ní n tó túmọ̀ sí. Nítorí náà ni a ṣe ń sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni àlàyé nípa òkè mímọ́ Olúwa. Abala ìkejì ni àmúyẹ láti lè dúró ní òkè mímọ́ Olúwa. Abala ìkẹta ni àwọn ìbùkún fáwọn tó bá lè dúró ní òkè mímọ́ Olúwa. Kí Ọlọ́run kó bùkún fún yín bí ẹ ti ń gbọ́rọ̀ náà. Ní abala àkọ́kọ́, àlàyé, àtúpalẹ̀ àlàyé nípa òkè mímọ́ Olúwa. Nígbà tá a sọ pé ta ni yóò máa ṣe àtìpó nínú àgọ́ rẹ̀ tàbí ta ni yóò gbé inú òkè mímọ́ rẹ̀, àgọ́ àti òkè mímọ́ Ọlọ́run níbí ó ń túmọ̀ sí iwájú Olúwa. Kò túmọ̀ sí orí òkè tá à ń gùn lọ, kò túmọ̀ sí orí òkè Ẹ̀rìmọ̀ tàbí tí kò yí, kò sì túmọ̀ sí orí òkè fàyàfàyà, kò túmọ̀ sí orí òkè Ọjọ́ tàbí ti tóógèètì, ṣùgbọ́n ó ń túmọ̀ sí iwájú Olúwa. Òkè mímọ́ Olúwa ó ń túmọ̀ sí iwájú Olúwa. Wọ́n ń pé ta ni yóò lè dúró níwájú Olúwa? Ta ni yóò lè máa wà níwájú Olúwa? Kì í ṣẹni tó kúrú, kì í ṣẹni tó ga, kì í ṣèyìnbó, kì í sì ṣaláwọ̀ dúdú. Láti lè mú ká mọ̀ Ní ká mọ̀ tí à ń pè ní òkè mímọ́ Olúwa, iwájú Olúwa ní present, in the presence of God. Ẹni tí yóò lè dúró níwájú Olúwa, tí ó lè dúró níbi tí ìwàláàyè Ọlọ́run wà. Ó ní wọ́n ń bi wá léèrè wípé ta ni yóò lè dúró níwájú Olúwa? Ta ni yóò lè dúró ní ibi mímọ́ rẹ̀? Ta ni yóò lè dúró níbi àgọ́ rẹ̀? Ta ni yóò lè dúró ní òkè mímọ́ rẹ̀? Kí Ọlọ́run kó ràn yín lọ́wọ́ lórúkọ Jésù. Mo wá bọ̀ sí abala kejì. Èyí ni àmúyẹ láti dúró ní òkè mímọ́ Olúwa. A ti gbọ́ túmọ̀ òkè mímọ́ Olúwa pé ó túmọ̀ sí iwájú Olúwa. Ẹni tí ó bá dúró níwájú rẹ̀, ẹ gbọ́, kìí sóògùn èèyàn. Ẹni tí ó bá dúró níwájú ẹ̀ ó gbọ́dọ̀ ní ọkàn mímọ́. Ẹ gbọ́, ẹni tí ó bá dúró níwájú rẹ̀, tí ó dùn wájú Olúwa Ọlọ́run Elédùmarè, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe pé ó ní ìwà mímọ́, ẹni tó ní ẹ̀rí ọkàn tó mọ́ gerege tí ọwọ́ ẹ̀ sì mọ́ bọ̀. Ẹ jẹ́ ká gbọ́. Ó ní èkíní, yóò mọ ẹni tí ń rìn déédéé, torí ẹni tó bá ẹ̀rí ọkàn mímọ́ yẹn, kéèyàn tó ní ìgbé ayé mímọ́, yóò ó kó rìnrìn déédéé. Ẹni tí ń ṣiṣẹ́ òdodo, ṣẹ́ ń gbọ́, ẹni tí ó ń sọ òtítọ́ inú rẹ̀, àmúyẹ nìyẹn. Yẹn pé ẹni tó ṣe pé ń gbégbé ayé mímọ́. Ó ní ẹni tí kò fi ahọ́n rẹ̀ sọ̀rọ̀ èèyàn lẹ́yìn fún bí, tí kò ṣe ibi sí ẹnì kejì rẹ̀, ṣẹ́ ń gbọ́, tí kò sì gba ọ̀rọ̀ ẹ̀gàn sí ẹnì kejì ẹ̀, kì í gba ọ̀rọ̀ ibi gbọ́ sí ẹnì kejì. Ó ní lójú ẹni tí èèyàn kéèyàn di gígàn, ṣùgbọ́n ó máa bọlá fún àwọn èèyàn mímọ́, àwọn tó bá bẹ̀rù Ọlọ́run. Ẹni tó búra sí ibi ara rẹ̀ tí kò sì yí padà, yẹn ni pé tó jó lótìtọ́, tó nípinnu, tó bá lóun ó ṣe yóò ṣe, pàápàá fún rere. Ó ní ẹni tí kò fi owó rẹ̀ gba èlé, tí kò sì gba owó ẹ̀bẹ̀ sí aláìṣẹ̀, tí ò fi owó rẹ̀ ní àwọn èèyàn lára, kò fi owó rẹ̀ gba èlé, torí ó mọ̀ pé Ọlọ́run ló fún un, kò fi owó rẹ̀ gba èlé, kò sì gba owó ẹ̀bẹ̀ sí aláìṣẹ̀. Ẹ wo àmúyẹ yìí. Gbogbo àmúyẹ yìí ó dúró fún ìwà mímọ́, ó dúró fún ọkàn mímọ́, ó dúró fún ẹ̀rí ọkàn rere, níní ẹ̀rí ọkàn rere tó mọ́ gaara. Bẹ́ẹ̀ ni ẹni tí yóò bá dúró níwájú Ọlọ́run, ohun tó gbọdọ̀ ní nìyẹn o. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni àwọn ìbùkún fáwọn tó bá lè dúró níbi òkè mímọ́ Ọlọ́run. Ẹ wo ẹsẹ̀ ìkarùn-ún dáadáa. Gbólóhùn tó kẹ́yìn rẹ̀, ó ní ẹni tí ó bá ń ṣe nǹkan wọ̀nyí kì yóò yẹsẹ̀ láé. Ìyẹn ni pé ẹni tí ó bá lè ní àmúyẹ láti dúró níwájú Ọlọ́run. Nígbà téèyàn lè dúró níwájú Ọlọ́run, gbogbo àṣírí ní ọmọ. Kò sí nǹkan ohun tí ò ní mọ̀, kò sì sógun tí ó borí ẹ̀. Yóò lè wà títí. Ẹ gbọ́, ó ní kìíní kò ní yẹsẹ̀ láé, kò ní ṣubú, yóò mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan, yóò ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ni yóò lẹ́tọ̀ọ́ sí. Téèyàn bá dúró níwájú, téèyàn lè dúró níwájú Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ìbùkún té èèyàn ò lè fẹnu sọ ló ń bẹ níwájú rẹ̀. Ó ní níwájú Olúwa ayọ̀ wà níbẹ̀, níwájú Olúwa ìbùkún pọ̀ lọ́jàrá, níwájú Olúwa ayọ̀ wà níbẹ̀, níwájú Olúwa ayọ̀ wà níbẹ̀. Ayọ̀ tí ò sí fẹnu sọ ló ń bẹ téèyàn bá lè dúró, máa dúró níwájú Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tí ó dúró níwájú rẹ̀ lẹ́ẹ̀kan sí i, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ń rìn déédéé, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ń ṣiṣẹ́ òdodo, tí ò ṣiṣẹ́ pàròpàrò, tíṣẹ́ rẹ̀ dùn mọ́ Ọlọ́run nínú lẹ́mìí àti lára. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ń sọ òtítọ́ inú rẹ̀ jáde, tí èéfi sọ́tọ̀ dúdú sínú funfun jáde. Kò gbọ́dọ̀ fi ahọ́n rẹ̀ máa sọ̀rọ̀ èèyàn ní búburú. Kò gbọ́dọ̀ mọ́ gbá kò gbọ́dọ̀ mọ́ bá ẹnìkejì rẹ̀, kó máa sọ̀rọ̀ ẹnìkejì rẹ̀ ní ibi. Kò gbọ́dọ̀ gba ọ̀rọ̀ ẹ̀gàn gbọ́ sí ẹnìkejì rẹ̀. Kò gbọ́dọ̀ máa bọlá fún àwọn èèyàn búburú, àwọn tóògì, àwọn èèyàn bí àwọn èèyàn ìkà. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe wípé àwọn èèyàn Ọlọ́run ló máa ń pọ́nlé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹni ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe pé bẹ́ẹ̀ ni rẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ rẹ̀ náà sì ń jẹ́ bẹ́ẹ̀ kọ́. Ọkọ gbọ́dọ̀ máa fi owó tọ́lọ́run fún, kò gbọ́dọ̀ máa fi ní ayé àwọn èèyàn lára. Bẹ́ẹ̀ ni, kò gbọ́dọ̀ máa gba owó ẹ̀bẹ̀ àbẹ̀tẹ́lẹ̀ sí àwọn aláìṣẹ̀, tàbí kó máa gba àbẹ̀tẹ́lẹ̀. Ó gbọ́dọ̀ kórìíra ẹ̀bùn gbígbà. Ó ti dára fún yín. Ǹjẹ́ lónìí, bí ó ti wu Olúwa láti mú yín máa gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù, oore ọ̀fẹ́ láti lè dúró níwájú Ọlọ́run, ó yẹ ẹ gbà á. Ẹ yẹ ẹ bẹ̀rẹ̀ sí wí olóore ọ̀fẹ́ ni ó kún fún oore ọ̀fẹ́ àti òtítọ́, pé oore ọ̀fẹ́ láti lè dúró níwájú rẹ Ọlọ́run, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi.
Oore ọ̀fẹ́ láti máa dúró níwájú rẹ̀ Ọlọ́run. Olúwa, ẹ bẹ̀rẹ̀ sí wí, ẹ bẹ̀rẹ̀ sí wí ká tó gbàdúrà lé. Oore ọ̀fẹ́ láti lè máa dúró níwájú rẹ̀ Ọlọ́run. Olúwa, yọ̀ǹda rẹ̀ fún mi, yọ̀ǹda rẹ̀ fún mi. Bí ẹ ti wí lórúkọ Jésù kó rí bẹ́ẹ̀. Bí ẹ ti wí lórúkọ Jésù kó ṣẹ bẹ́ẹ̀. Oore ọ̀fẹ́ láti lè dúró, láti máa dúró níwájú Ọlọ́run, láti máa lọ síwájú Ọlọ́run, láti máa dúró níbẹ̀ nínú ẹ̀mí lórúkọ Jésù. Ó yẹ gbà á. Ògo ni fún Ọlọ́run. Ayé yín ò tún wà bákan náà mọ́. Ọwọ́ rere Ọlọ́run ti wọnú ayé yín. Ayé yín ó bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú. Àwọn ilẹ̀kùn tí ẹ ti retí pé kò sí tí ò sí, tẹ́ ẹ ti kàn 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 tí ò sí, láti ẹnu àárọ̀ yìí, láti ìṣẹ́jú yìí lọ, kílẹ̀kùn náà ó ṣí fún rẹ̀. Ilẹ̀kùn àánú, ìrànlọ́wọ́ àti ojú rere kó ṣí fúnra rẹ̀ fún yín. Ògo ńlá ni fún Olúwa, torí pé ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.